Yóò máa bẹ̀rù èèyàn. Ṣètán yóò máa jìnnà síbi tí èèyàn bá wà, nítorí pé ó rọ ṣètán lọ́rùn láti sọ aláìmànù ju sísọ onímímànù lọ. Àwọn olùmọ́ni yaltamisu fihi ilman lábẹ́ níbí báyìí, wọ́n ní ìmọ̀ tá a gbàlérò òun náà ni ìmọ̀ ṣẹ̀ríà, òun náà ni ìmọ̀ nípa Ọlọ́run, ìmọ̀ nípa ẹ̀sìn Ọlọ́run, òun ni ìmọ̀ tá a gbàlérò níbí báyìí. Ṣùgbọ́n àwọn ìmọ̀ tó ní láti ṣe pẹ̀lú ayé wọn ò wọ abẹ́ hadithi yìí. Aljanna yìí òun náà ní ilé tí Ọlọ́run ọba tó palẹ́ ṣe kalẹ̀ fún àwọn tiẹ̀, fún àwọn wàlíyì rẹ̀. Wàlíyì Ọlọ́run òun lẹni tí ń tẹ̀lé Ọlọ́run, tí ń ṣe ntọ́lọ́run paláṣẹ, tí sì ń jìnnà sí ntọ́lọ́run ṣe léèwọ̀. Kì í ṣẹni tí ráwà ní rẹ̀ tóbi ju gbogbo èèyàn lọ, títí ẹ̀sìn bá rẹ̀ gùn ju gbogbo èèyàn lọ, kì í sọ̀rọ̀ ní wàlíyì Ọlọ́run. Wòlíì Ọlọ́run, ìyẹn lè jẹ́ wòlíì Ọlọ́run kan kó má mà pé wòlíì Ọlọ́run lòun. Ilé ọjọ́ sí pé ẹ rí i pé inú àdìsí ta kà sẹ́yìn, kì í ṣe ẹ̀ṣẹ̀ kékeré ni kẹ́ ẹ yẹpẹrẹ mùsùlùmí, torí ẹ kọ́kọ́ mọ́pò rẹ̀ wájú Ọlọ́run náà. A sọ̀rọ̀ nípa ẹrú kan lásìkò àwọn ẹni ìsíwájú rere tí kò sójò, tí wọ́n lọ ṣe sọ̀látùl istisqa. Inú àwọn tó jẹ́ sí pé tẹ́ bá fẹ́ lọ ààyè àpéjọ, ẹ ní pè wọ́n, wọn ò lẹ́tọ̀ọ́ sí káwọn náà wá síbẹ̀, torí pé àwọn èèyàn kà wọ́n kún láwùjọ. Àwọn àfa ńláńlá, àwọn èèyàn ńláńlá, wọ́n ṣe sọ̀látùl istisqa, wọ́n ṣàdúà, òjò rọ̀. Ẹrú yìí ló wà mọ́sálásí lọ́jọ́ kan, ló yan náfìlà, ló dẹ̀ káwọ́ sókè, ó ní ìrẹ́ Ọlọ́run ọba, mò ń tọrọ lọ́dọ̀ rẹ pé kí o rọ òjò níṣẹ́. Ẹnìkan tó wọ mọ́sálásí lẹ́yìn rẹ̀ tó ń gbọ́ ń tó wí, torí pé kò tí ì káwọ́ sílẹ̀ tójò fi sí, tójò sì bẹ̀rẹ̀ sí rọ̀. Ẹni tẹ́nìkan kan ò kàkún nù lùnù, nítorí pé ó jẹ́ aláìmọ̀kan, nítorí pé ó jẹ́ aláìní, nítorí pé kò rásọ gidi wọ̀, nítorí pé kò kàwé. Àmọ́ ipò rẹ̀ níwájú Ọlọ́run. Ó lè ti ṣe nǹkan kan tẹ́nìkan kan ò kà, tí ó tẹ́nìkan kan ò kà kún, tó ti mú kọ́lọ́n kó yọ́nú sí. Eléyìí wọ́n jẹ́ sí pé iṣẹ́ dáadáa kò ní kékeré nínú. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, tá ò bá gbàgbé, ó fún wa ní ìròyìn nípa arákùnrin tó sọ pé yataqallabu fil janna fi shajaratin qata'aha an tariqin nas. Subhanallah. Ipe ó ń lọ ó ń bọ̀, àyè gba nínú àlìjánà, nítorí pé kíni? Torí pé ó fi gbogbo ọjọ́, gbogbo òru ó fi kírun, gbogbo ọ̀sán ó fi gbàwẹ̀? Rárá, torí pé igi kan tó wà lójú ọ̀nà àwọn èèyàn, sẹ́wọ̀n pé ó dẹ̀ máa ń ṣẹlẹ̀ sí wa lọ́pọ̀lọpọ̀ ọgbà. Ẹ rí nǹkan kan tí ń ní gbogbo èèyàn la. Ẹ wo àdúgbò mi, ẹ rí i pé bóyá bíi pọ́ọ̀tù kan bẹ tó jẹ́ sí pé gbogbo èèyàn tí ń lu ọkọ̀ ládùúgbò yìí, gbogbo wọn ọjọ́ ayé tí wọ́n bá kọjá mẹ́ wọ́n máa pòṣé ni. Ṣùgbọ́n ẹnìkan kan ò ronú pé ṣe jẹ́ ń jókòó lọ́jọ́ kan, jẹ́ ń sa òkúta kí n fi dì. Ẹni tọ́lọ́run bá fi ṣe kò ń gẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó tún ọ̀nà ṣe, ó gé igi kúrò lọ́nà àwọn igi yẹn á máa ní àwọn mùsùlùmí lára, lójú ọ̀nà àwọn ló wà. Ó gé igi yẹn kúrò ní tí ó gbà yẹn lásìkò rárá rárá. Gígé igi yẹn kúrò lójú ọ̀nà àwọn mùsùlùmí ìlọlọ́run fi san lẹ́san gbígbà yẹn nínú àlìjánnà. A mọ̀ wípé arábìnrin Banu Israel yẹn, ajá ló fún lómi mu tọ́lọ́run fi ṣàforíjì fún. Kì í ṣèyàn. Ẹ imagine pé èèyàn fún ajá lómi mu, ajá tó gbẹ́ngbẹ́ ló fún lómi mu, Ọlọ́run sì dáríjì.
Baghiya. Tọ́lọ́run bá dárí yẹn nítorí pé fún ajá tó gbẹ́ngbẹ́ lómi mu, kí lẹ́ ń wo pé ẹ̀san ẹni tó fún ọmọ èèyàn tó gbẹ́ngbẹ́ lómi mu, ẹ̀san rẹ̀ ó jẹ́? Gbogbo àwọn iṣẹ́ yẹn nígbà míì a mọ̀ pé iṣẹ́ kékeré ni, iṣẹ́ kékeré ni. Àdẹ̀mí tá a ṣe tá a fi bá àánú Ọlọ́run ọba pàdé. Àlìjẹ́nà yìí Ọlọ́run ọba palẹ́sẹ̀ fún àwọn àwùlíyá rẹ̀, àwọn olùfẹ́ Ọlọ́run. Àwọn olùfẹ́ Ọlọ́run wọ̀nyí, àwọn náà làwọn tí wọ́n ń tẹ̀lé Ọlọ́run, tí wọ́n ń ṣe tọ́lọ́run pa wọ́n láṣẹ, tí wọ́n sì ń gbìyànjú àti jìnnà sáwọn tọ́lọ́run ọba ṣe léèwọ̀. Àlìjẹ́nà yìí ń ti ń bẹ́ nù rẹ̀, la aynun ra'at wala udhunun sami'at. Ojú kankan ò rí rí, etí kankan ò gbọ́ rí, wala khatara ala qalbi bashar. Ntí bẹ́nu àlìjẹ́nà yìí, kódà gan kò sí ẹ̀dá kan bó tilẹ̀ wù kí imagination rẹ̀, bó tilẹ̀ wù kó máa swim nínú imagination tó, kò sẹ́dá kan tí imagination rẹ̀ lè capture ntí bẹ́nu àlìjẹ́nà. Wa awsafuha wa awsafu ma fiha minan na'imi mawjudun fil kitabi was sunnah. Àwọn ìròyìn aljanna yìí àti ìròyìn kàtí ń bẹ́ẹ̀ ní ti dẹ̀ra, Ọlọ́run bá fún wa ní ìròyìn rẹ̀ nínú Qur'an, ó fún wa ní ìròyìn rẹ̀ látòrí ahọ́n òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam nínú sunna rẹ̀. Nínú ẹ̀ tí hurul ain, ọ̀kan nínú àwọn obìnrin aljanna, tó bá yọjú sílé ayé láti sánmà lásìkò tó kùnkùnkùn, gbogbo ilé ayé ó sì mọ́lẹ̀. Inú riwaya kan wọ́n ní skáàfù rẹ̀ ní tó bá nà sí ilé ayé, ilé ayé ó sì mọ́lẹ̀. Èyí darúgbó nínú ẹ̀, èyí sì wàhálà nínú ẹ̀. Èyí sáré nínú ẹ̀. Gbogbo tí ń bẹ nínú rẹ̀ ni'ma ni, ó yàtọ̀ sí ilé ayé. Gbogbo ni'ma tí ń bẹ nílé ayé ló ní ọlọ́kan òjọ̀kan ìnira nínú. Lẹ́yìn ìgbà tẹ́ bá gbádùn ni'ma yẹn tán, ìnira kan bẹ tí ń bọ̀ lẹ́yìn rẹ̀. Ni'ma tinú àlìjánà kò ní ẹ̀dínkù nínú. Ni'ma níbẹ̀rẹ̀ rẹ̀, ni'ma láàrin rẹ̀, ni'ma lópin rẹ̀. Kí Ọlọ́run ọba kí wọ́n ṣe ẹ̀ka ọkàn ọmọ àlìjánà. Òjíṣẹ́ ńlá Muhammad sallallahu ta'ala alayhi wa alihi wa sallam ó tẹ̀síwájú, wọ́n ní wa majtama'a qawmun fi baytin min buyutillah. Ìgbé àwọn èèyàn kan wọn ò ní péjọ sí ilé kan nínú àwọn ilé Ọlọ́run. Àwọn ilé Ọlọ́run níbí báyìí, àwọn náà làwọn mọ́sálásí. Mọ́sálásí ilé Ọlọ́run ni. Eléyìí ló fà tí ó ṣe pé mọ́sálásí náà ní àwọn ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ mójútó, torí pé ilé Ọlọ́run ni, àyè ìjọsìn fún Ọlọ́run ọba ni. Òjíṣẹ́ Ọlọ́run ní àwọn èèyàn kan wà ní péjọ nílé kan nínú àwọn ilé Ọlọ́run. Yatluna kitab Allah. Lásìkò tí wọ́n péjọ yẹn, kì í ṣe nǹkan kan ló kó wọn jọ bí kò ṣe pé wọ́n ń ka tírà Ọlọ́run ọba, ay yaqra'unahu lafdhan wa ma'na. Wọ́n ń ka tírà Ọlọ́run ọba ní kíkà ti láfàzí rẹ̀, wọ́n sì ń gbìyànjú àti gbọ́ àgbọ́yé rẹ̀. Wa yatadarasunahu baynahum. Ẹ̀rí pé òjíṣẹ́ ńlá Muhammad sallam ń fún wa ní ròyìn, ó fẹ́ fún wa ní ròyìn nípa ọlá kan tá irú àwọn èèyàn yìí ò ní ní ń tó kọ́ wọn jọ, Kùránì ni wọ́n wá kà. Wa yatadarasunahu baynahum. Lásìkò tí wọ́n ń ka yẹn, wọ́n ń ṣe mudarasa rẹ̀, ay Yadrusu ba'duhum ala ba'din hadha al-Qur'an. Àwọn apá kan nínú wọn kọ́ Qur'an náà lọ́dọ̀ apá kan. A padà wá sí ẹ̀fọ́ sí wíwá àlàyé lọ́wọ́ wájú nípa irú Qur'an kíkà tá a lè kà nílùú àyè yẹn, bó o la ṣe ká. Illa nazalat alayhimus sakina. Ìyẹn ni pé àwọn èèyàn kan ò ní wà nílùú sísí yẹn ní tó kó wọn jọ, wọn akatira Ọlọ́run, wọ́n fẹ́ máa kà pẹ̀lú àwọn adájọ́ rẹ̀, wọ́n sì fẹ́ gbàgbọ́ yé ntí tírà Ọlọ́run tó kó sínú ní tó kó wọn jọ nù. Kì í ṣe pé wọ́n wá kà ní kíkà dáńwòrò ká tètè ká tán. Iye júzù tẹ́ bá kà, alladhina ja'alu al-Qur'ana 'idin, wọ́n pín yẹlẹyẹlẹ. Iye júzù tẹ́ bá kà, iye owó rẹ̀ ni wọ́n fún yín. Tí wọ́n bá ti wá pín, tí wọ́n bá ti pín fáwọn èèyàn, àwọn yóò máa sáré ká. Ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, 200 ní júzù kan. Tẹ́ bá ti kà tán, ẹnìkan ó fún yín sí. Àwọn yóò máa ṣe competition, wọ́n máa gbà sí. Àfa wa kan táwọn tẹ̀lé káàkiri lásìkò jahiliya, kò sí yàtọ̀ láàrin ilé Kiriyó àti ilé mùsùlùmí, gbogbo ẹ̀rẹ́ Kùránì sísọ ni. Fa inna lillahi wa inna ilayhi raji'un. Kò sí yàtọ̀ wallah. Ẹ lọ sọ Kùránì, ẹ ka Kùránì látòkè délẹ̀ nílé Peter. Fama alaqatuhu bil Qur'an. Èlò ìlú fà tó fi yẹ kó jẹ́ sí pé wàláhì ká ṣe ẹ̀sà àáfà tá lọ fọmọ wa lé lọ́wọ́. Àwọn òbí wa wà innocent, àmánà ni wọ́n lọ kó wa fún ẹnìyẹn pé àáfà lélẹ̀ kó fi Ọlọ́run mọ àwọn ọmọ wọn, ṣùgbọ́n ìkọkúkọ ní nǹkan wọn. Ṣe é sì mọ̀ pé ọmọ kékeré tí ò tí mọ ìjàmbá, ẹ ṣáà rí i pé àwọn èèyàn ń ka Kùránì, wọ́n ń kà á, àwọn èèyàn ti ka júzù, ẹnìkan ti ka júzù kan, ó ti ka, ó ti gbà mí, ó ti ka kejì tán, ó ti gbà mí, ẹ̀yin ò tí kú lórí júzù kan. Wọ́n pé kí ni ìṣẹ̀lẹ̀, bó làwọn ṣe ń ka tiwọn? Ọjọ́ kan mo sọ pé akramakala, mi ò mọ bó ni yóò sì ṣe ka Kùránì tí ó fi yá bẹ́yìn ṣe máa ń ka tí yóò fa. Àbá ní sórí ní tí ó ṣẹlẹ̀ ni pé tá bá ti lọ òdi àdúrà mi, sá máa wò mí, tí mo bá ti yí tèmi, wọ́n náà yí tiẹ̀. Wàláhi thumma billahi, yìí ń gbàgbé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ti pẹ́. Ní túmọ̀ sí pé àṣewèé kà wọ́n ní sáà máa wò mí. Kí ni ẹ disturb mi dé stage kan tí mo rò pé ah, ó yẹ jẹ́ kí n bi àwọn èèyàn léèrè wíìkì, ọgbọ́n wo làwọn fi ń kà tí wọ́n ti fi máa ń yá tó bá wọ́n ní kí n máa wò ó tóun tí bá ti rí tóun sí tóun kí mi náà sí, regardless of bóyá mo kà á àbí ń ṣe kí ni àbí ń kà á, tó bá ti sí tiẹ̀, ìyẹn ni pé tó bá ti sí tiẹ̀, tèmi náà bá sí tiẹ̀, gbé tèmi nù. Junun. Yatluna kitab Allah wa yatadarasunahu baynahum. Wọ́n péjọ láti wá ka Qur'an. Suratul Fatiha láka lónìí níjókòó yìí bá ṣe pọ̀ tó yìí, Suratul Fatiha láka. Tèmi bá ka Suratul Fatiha ní gbogbo yẹn tẹ̀tí gbọ́. Ẹni tó wà lápò ọ̀tún mi yóò kà, gbogbo owó tẹ̀tí gbọ́. Ibi tó bá ti ṣe àṣìṣe, àtúnṣe. Ẹni ní ó ka Fatiha, ẹni ní ó ka Fatiha, ẹni ní ó ka Fatiha. Ẹ rí i pé ìgbà tí gbogbo wa táwa ń jókòó yìí tábà fi tẹ́tí gbọ́ Fatiha ẹnì kọ̀ọ̀kan wa, Fatiha gan ó ti fẹ́ máa sọ pé ẹ fi mílẹ̀, ó ti tó bá ibi tá a mọ̀ Fatiha káàdì, tá a bá rí ka dáadáa, tá a tó padà wá lọ́jọ́ mi, tá a tún kà, tá a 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 gbìyànjú àti ṣe àlàyé àwọn àdájọ́ rẹ̀, àwọn àtúmọ̀ rẹ̀, lẹ́yìn bàtà kà tán, tá a ti máa kà tán. Eléyìí ní nǹkan tá a dé Muhammad sallam tó láwọn èèyàn kan ò ní péjọ láàyè kan tí wọ́n ń ṣe, wọ́n ń kà, wọ́n ń gbìyànjú àti fi mara wọn, àwọn ẹnìkan wọ́n ń kọ́ lọ́dọ̀ àwọn ẹlòmíì. Àyàfi illa nazalat alayhimus sakina. Fa subhanallah, àyàfi kó jẹ́ sí pé Ay tuma'ninatul qalb, ala bi dhikrillahi tatma'innul qulub. Àyàfi kó jẹ́ sí pé ìfàyàbalẹ̀ ọkàn ó sọ̀kalẹ̀ lé wọn lórí lásìkò tí wọ́n péjọ yẹn nítorí àti ka Quran. Kì í ṣe pé ṣọ́ọ̀bù ló gbóná bí ọ̀sẹ̀ kan ní ìsẹ́ni kan ṣe sọ pé ẹ dákun, kapurétọ̀ mi ṣe mọ́rú iṣẹ́ tí ń ṣe fa owó tí ò sí, yóò tún wá lọ kó fáwọn ẹnìkan tí ebi ṣe ń pọ̀ náà lébi ń pa àwọn náà, yóò wà ní ìwà máa ń sọ Quran kalẹ̀. Wọ́n wá ń ka Quran nítorí pé wọ́n fẹ́ mọ̀ ká. Ilé ìbẹ́nu súnà tó jẹ́ sí pé àti abandon rẹ̀ lónìí. Àwọn tá à ń bá gbé àwọn ṣẹ̀ tó nígbìyànjú jù wá lọ. Wọ́n fẹ́ máa kà, wọ́n fẹ́ sọ àwọn àdájọ́ kíkà rẹ̀. Lásìkò tí wọ́n wà níbẹ̀ yẹn, òjíṣẹ́ Ọlọ́run ọba ní àyàfi kí tumanina, ìfàyàbalẹ̀ ọkàn kó sọ̀kalẹ̀ sí wọn lé wọn lórí. Wa ghashiyatuhumur rahma, ìkẹ́ Ọlọ́run yóò bò wọ́n mọ́lẹ̀. Fa subhanallah, lásìkò tí wọ́n wà nínú irú ìṣesí tó jẹ́ sí pé n tó gbé wọn wá nù, n tó jíṣẹ́ Ọlọ́run bá mẹ́nu bà níwájú yẹn. Ay ghattatuhum rahmatullahi azza wa jal wa haffatuhumul malaika, ọkàn wọn ó balẹ̀, rahma Ọlọ́run ọba yóò bò wọn, àwọn màláìka ó rọ̀ kiri ká wọn. Fa subhanallah, àwọn màláìka wọn rọ̀ kiri ká wọn. Wa dhakarahumullahu fi man indahu. Eléyìí ò tí tó, wọn ni Ọlọ́run ọba ó máa ṣèrántí wọn láàrin àwọn tí wọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, torí pé àwọn ń ṣèrántí Ọlọ́run ní Kùránì tí wọ́n ń kà yẹn, wọ́n rántí Ọlọ́run, Ọlọ́run náà wà máa rántí wọn láàrin àwọn màláìka fi fawqi sab'i samawati fil mala'il a'la. Ọlọ́run ọba ó máa rántí wọn láàrin àwọn màláìka rẹ̀. Ọlọ́run ọba àlekí ọlẹ́nu hadith al-kursi, wọ́n ní man dhakarani fi mala'in dhakartuhu fi mala'in khayrun minhum. Gbogbo ẹnikẹ́ni tó bá rántí mi láàrin àwọn èèyàn, ó ní èmi ò rántí rẹ̀ láàrin àwọn tí wọ́n lóore ju àwọn tó ń rántí mi láàrin wọn lọ. Wa man batta'a bihi amaluhu lam yusri' bihi nasabuhu. Gbogbo ẹnikẹ́ni tí iṣẹ́ rẹ̀ bá fà sẹ́yìn, ay akharahu amaluhu, iṣẹ́ rẹ̀ fà sẹ́yìn, kò sí irun, kò sáwẹ̀, kò sí zaka, kò sí hajji, kò sí náfìlà àrùn, kò sí náfìlà àwẹ̀, kò sí náfìlà sàárà ṣíṣe, kò sí náfìlà hajji, kò ṣiṣẹ́ dáadáa, òun fi sẹ̀mí rẹ̀ ráre ni. Kò ṣe ìsẹ̀mí ẹni tó wá kọjá. Ṣe mọ̀ pé àlejò ń sìn, ẹni tí ń rìnrìn àjò tílẹ̀ ṣúba, tó àwọn pé ilẹ̀ ti sú mi, ò ní lè drive lálẹ́, ó wá wá ibì kan pé ibo lèyàn lè sùn nílùú yìí, yẹn wá ní ibì kan bẹ́ẹ̀ wọn, ó wá sùn pé kílẹ̀ fi mọ́ kóun tẹ̀síwájú nínú ìrìn àjò òun. Ìkàn kọjá láàrin ìlú yìí ní tí ẹ bá ti pé lẹ̀ sú kò bá ti sùn. Ṣe mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ yóò sọ̀rọ̀ kẹsàn pé ilẹ̀ kẹsì ń bẹ ládùúgbò wa mẹ́wọ̀n tẹ́ bá rà kẹ́ kọ́lé sí, yóò pé ṣé ilé ìgbádùn báyìí, pé só gbádùn dáadáa ṣá, etí ẹ̀ di pé mò ń travel ilẹ̀ ṣùgbọ́n mi bí báyìí ni. Ìyẹn ni pé kì í sàráàlú àbùrọ̀ máa kọ́lé, ìtumọ̀ rẹ̀ nu bó ṣe yẹ kí sẹ̀mí mùsùlùmí wà nù.
Onírìn àjò ni wá, à ń kọjá lọ ni. Ibi bí èsì ibi tá a máa gbé lọ gbére, ibi tá a máa gbé lọ gbére ńlá ń ṣèrìn àjò rẹ̀ lọ́wọ́ yìí. Ṣùgbọ́n ẹni tó bá fi sẹ̀mí rẹ̀ ráre, iṣẹ́ rẹ̀ wá sọ dèrò ẹ̀yìn, lam yusri' bihi nasabuhu, nasabu rẹ̀, ibi tó ti jáde, ìdílé wọn, línéèjì rẹ̀ kò lè sọ di ẹni wájú nígbà tí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti sọ dèrò ẹ̀yìn. Ìgbà ọmọ lè má mọ̀ ni ìwọ̀n àníkíni pé bàbá rẹ̀ wàlíì mà ní ìwọ̀n àníkíni. Bàbá rẹ̀ lágbájá mà ní ìwọ̀n àníkíni. Òṣìṣẹ́lá Muhammad sallam ó ní gbogbo ẹnikẹ́ni tí iṣẹ́ ọwọ́ rẹ̀ bá sọ dèrò ẹ̀yìn nítorí pé wá jẹ́ ọmọ ẹni Ọlọ́run kan. Wa an laysa lil insani illa ma sa'a, ní tó bá ṣe lásán iná láfọ̀. Ẹnìkan ò sì ní ru ẹ̀ṣẹ̀ ẹlòmíì. Torí náà ọmọ alágbájá ni mí kò láǹfààní kankan tó bá dijọ́ gbẹdẹ alqiyama. Eléyìí ló fà ní ọjọ́ tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tó kó àwọn ará Makka jọ, àwọn ìran rẹ̀ khasatan. Nígbà tó lọ́wọ́ bá sọ wa andhir ashirataka al-aqrabin, kìlọ̀ fún àwọn tí wọ́n fi súnmọ́ jù nínú àwọn èèyàn rẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run bá kó Banu Hashim àti Banu Abdul Muttalib, ó kó wọn jọ. Ó lọ́wọ́ sọ fún Fatima pé eré Fatima ọmọ mi, béèrè gbogbo nǹkan tó bá ní bùkátà sí nílé ayé ń bíbà kí n ṣe fún ọ, torí pé tó bá dijọ́ gbẹ̀ndà alqiyama kò sí nǹkan kan tí mo lè fi ràn ọ́ lọ́wọ́. Anabi Ọlọ́run ìlòpọ̀nù kan lónìí wà ní bàbá òun wàlíì ni, yóò gbé òun àlìjẹ́nà nínú ráwà ni. Anabi Ọlọ́run ó ní kí Fatima ìgbé kó gbogbo tóun bá ń fẹ́, tí Fatima bá ń fẹ́ kó bí òun léèrè, torí pé tó bá dijọ́ gbẹ̀ndà alqiyama, tó bá diwájú Ọlọ́run, oníkálukú á ṣe ìṣirò iṣẹ́ tó ṣe fún rẹ̀. Nítorí oníkálukú bá sì ṣe ní ó gbà, nítorí pé Ọlọ́run ní inna akramakum indallahi atqakum. Kò sọ pé ọmọ ta ni wọ́, ibo ló ti wá, Lárúbáwá ni wọ́, aláwọ̀ dúdú ni wọ́, òyìnbó ni wọ́, gbogbo eléyàn kò ní ìtumọ̀. Ẹni tó páyọ̀ Ọlọ́run ọba jù nínú yín, òun ni ẹni tápọ̀nlé rẹ̀ pọ̀ jù lọ́dọ̀ Ọlọ́run ọba. Nítorí náà kéèyàn má tanra rẹ̀ jẹ wípé à bàbá bàbá mi ńgbà tí wọ́n fi wọ́n fún wa níròyìn pé ńgbà tí wọ́n fi wà láyé wọ́n máa ń pẹ́ lórí awọ gan. Ẹlòmíì tẹ bá ní ẹ̀ sì kírun, ó ní kí ló ń bá mi sọ yìí, ọmọ àlọ́ ni ní mífa tó bá jọ ọmọ àlọ́ ní kọ́. Ṣé wọ́n mọ tí mo ti ṣe nílé kí n tó jáde ni? Kí ló ṣe? Wọn làwọn ẹnìkan ti bá tiwọn débi pé kí wọn tó jáde lé, torí pé wọn ò ráyè ìtọ́lọ́hún, kò sí èrò kíkí nínú sẹ̀mí wa. Kí wọn tó jáde lé ni wọ́n ti kírun àsùbá, àyílà, alásàdì, mọ́gìrìbà. Kọ̀líìgì kan sọ pé olóhùn ní makáníkì kan pé wàláhì pé ibi sẹ́ máa ń kírun tó máa ní pé ah, tun da safe na riga na hada. Fa inna lillahi wa inna ilayhi raji'un. Òun ó kìtẹ̀ torí pé ìtumọ̀ ni pé ó ti fún Ọlọ́run lẹ́tọ̀ọ́ rẹ̀. Islam ò sínú sẹ̀mí rẹ̀, ó ti fún Ọlọ́run ní tiẹ̀ látàárọ̀. So yóò kí ẹ wá imagine irú òyìnbó ni yóò kí, yóò kí asuba, yóò kí ayẹlá, yóò kí alasari, yóò kí magribi, yóò kí ṣáà, yóò jáde kan hàn. So tí wọ́n máa ń pè nu hayya ala salah, hayya ala salah, yóò ní kó sún wọn bẹ́ẹ̀. Bóòlù irú ẹni bẹ́ẹ̀ fẹ́ pàdé Ọlọ́run, bóòlù fẹ́ dún wájú Ọlọ́run? Inna as-salata kanat ala al-mu'minina.
Kitaban mawquta. Hadithi ó ń ṣe wá lójú kòkòrò lórí tanfisul kurab anil mu'minin, lórí mímá gbé ìfúnpinpin ọkàn kúrò fáwọn olùgbàgbọ́ òdodo látàrí gbólóhùn jísàlá Muhammad sallallahu alayhi wa sallam: man nafasa an mu'minin kurbatan min kurabi dunya nafasa Allahu anhu kurbatan min kurabi yawm al-qiyamah. Nítorí àsìkò báyìí ní a ó dúró bí idhnillahi tabaraka wa ta'ala. Tọ́lọ́n bá sọ́wájú ọ̀sẹ̀ tí ó ń bọ̀ lọ, a ó tẹ̀síwájú nínú àlàyé nípa hadithi, a ó mẹ́nu bà àwọn ẹ̀kọ́ ọlọ́kan ọ̀jọ̀kan tó wà nínú hadithi náà tí a ó fi ní àǹfààní àti tún ṣe àlàyé nípa àwọn kankan tí a fi àlàyé nípa wọn sílẹ̀ di àsìkò yẹn. Wallahu ta'ala alam.
Ìbéèrè náà nípa àníyàn dídá lórí wọn. Jẹ́ téèyàn bá báwọn tí wọ́n kírun kí jẹ́mi wá létí àbí wọ́n ti tí yóò bá dáhùn ní ẹ̀wọ̀n nígbà ṣé báwo lè ṣe ṣé ìgbà tí yóò bá sí pínlẹ̀ bàbá àgbà bí wọ́n ti lè ra àwọn afáàmì ní pé àyè ìgbà tó yẹ kí èèyàn dá níyàn àbí àníyàn tí èèyàn ti mú wá láti lé tí èèyàn bá kàn lè ọkàn sí àwọn àkábàrà bí wọ́n ti lè ra, báwo ni wọ́n ṣe?
Àsìkò tí èèyàn ó ṣe àníyàn, òun làsìkò tí èèyàn ṣe sẹ́yìnsìn, òun làsìkò tí èèyàn ṣe. Àsìkò tí èèyàn ṣe yẹn náà làsìkò tí èèyàn ó ṣe. Kí ni ìtumọ̀ rẹ̀? Òun ni pé àníyàn yìí ṣe ọkàn ni. Látìgbà tí èèyàn ti dìde pẹ̀lú àníyàn pé mo fẹ́ lọ sàlùwàlá láti kí ìrun báyìí, lèyẹn ti láníyàn. Torí pé tá a bá ní àsìkò tó bá dé ibi tí ó ti ṣe takbiratul ihram dáadáa gbà, ìní ó ti dàníyàn. A jẹ́ sí pé a ní nǹkan míì lọ́kàn tá à ń pè láníyàn. Sọyìn sìn, a ní nǹkan míì lọ́kàn tá à ń pè láníyàn. Nítorí ìdí náà, àníyàn, nǹkan tó máa ń farú àwọn eléyìí náà ni pé àwọn èèyàn bìlíìfù pé àníyàn èèyàn máa ń nǹkan kan tí èèyàn máa ń wí ni. Àníyàn sì ní iṣẹ́ ẹbọ ni, iṣẹ́ ọkàn ni. Ẹlòmíì lè jẹ́ sí pé àníyàn àti ilé ló ti dàníyàn, ẹlòmíì lè jẹ́ sí pé mọ́sálásí ló ti dàníyàn, torí pé kì í ṣe ilé lòun ti ń bọ̀ wá, bóyá ń kọjá lọ lásìkò ọ̀run tó, ó sì wọ mọ́sálásí, ó sàlùwàlá, ó ti dàníyàn. So yẹn sìn, so ìní máa ń fa kẹlòmíì kó ṣe Allahu Akbar, lèmọ́mọ́ ti fẹ́ rúkú o, ẹ̀ka tó di tó takbiratul ihram ṣe ni. Ẹlòmíì ṣe takbiratul ihram lẹ́ẹ̀mẹ́ta nínú rákà alákọ̀ọ́kọ́, torí pé wàsíwàsí ti ṣe kéni, ó ti wà nínú ọkàn rẹ̀ látàrí pé ń wò pé ṣé mo wí àbí ń wí. Àníyàn dẹ̀ ní a kì í ṣe kéni, àìwí. Wallahu ta'ala alam. Na'am. Wa alaikum salam.
Ẹ dákun, ní inú àlàyé hadith tí ẹ kà fún wa, ẹni Ànábì sallallahu alaihi wasallam ní Ọlọ́run ó bo àṣírí èèyàn tí ó bá bo ọmọ ìyá rẹ̀ ní àṣírí.
Na'am. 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 Asiri, na'am.
Ǹjẹ́ èyí túmọ̀ sí pé a lè bo àṣírí ẹni tó jẹ́ pé bíbo àṣírí rẹ̀ ó ní ẹ̀tọ́ ẹlòmíì nínú?
Na'am. Ilé ìbẹ́nu àlàyé tí a ní a ó padà wá ṣe lábẹ́ ààyè yẹn. Àwọn èèyàn kan bẹ tó jẹ́ sí pé wọn ò ní ẹ̀tọ́ sí ká bọ́ àṣírí wọn. Àkọ́kọ́ nù. Bíi almujahir bilma'siyah, ẹni tí ń ṣe tí ń wú àwọn ẹ̀ṣẹ̀ tó ń ṣe ní àṣefihàn, kò tíjú Ọlọ́run, kò sì tíjú àwọn èèyàn. Ẹni tí Ibà ń sá pamọ́ sábẹ́ rahma Ọlọ́run tí ń tijú àwọn èèyàn tí ò fẹ́ kó wọ́n mọ̀ pé òun ń ṣe, ìmánì sì tó kù lára rẹ̀. Àmì jẹ́ sí pé ó kó Ọlọ́run àtàwọn èèyàn pọ̀, kò tijú ẹnì kankan. Almujahir bil ma'siyah, eléyìí hataka thawba sitir, ó ti fọ́ ara rẹ̀ fa sitiru yẹn, ó ti fàyà. Lẹ́yìn náà, ẹni tí a ó bo àṣírí rẹ̀ yẹn, ó gbọ́dọ̀ já sí pé kì í ṣe ẹni tí bíbò àṣírí rẹ̀ yóò ṣokùnfà ìnira fáwọn ẹlòmíì. Gẹ́gẹ́ bá a ṣe sọ lọ́sẹ̀ tó lọ pé àpèjúwe ẹni tá a mọ̀ pé oníjàmbá ni, àwa mọ̀ pé iṣẹ́ rẹ̀ nu, owó rẹ̀ nu, owó rẹ̀ ni kó jàmbá àwọn èèyàn. Ó a rí láàrin àwọn èèyàn kan tí wọn ò mọ̀, a sì mọ̀ pé owó rẹ̀ yẹn yóò ṣe láàrin wọn. Tá a bá sọ iṣẹ́ ẹrú ẹni bẹ́ẹ̀ fún wọn nítorí kí wọ́n lè ṣọ́ra fún, a ò ṣe kíni, a ò jẹran rẹ̀ lẹ́yìn gẹ́gẹ́ bí a ṣe sọ. Bákan náà, hadithi bíbú àṣírí mùsùlùmí tá ó gbẹ̀san lórí rẹ̀ yún kò ṣiṣẹ́ níbẹ̀ wọn. Bọ́lí tá gbẹ̀san lé lórí náà ni ká pàkíyèsí ta ni, ká pàkíyèsí àwọn ọmọ ìyá wa kó wọ́n bá bọ́ sínú páńpẹ́ rẹ̀. Bákan náà, tí gẹ́gẹ́ bá fa ṣe béèrè, tí ó bá ní ẹ̀tọ́ ẹlòmíì nínú yẹn, ó lè ní bùkátà sí tafsil sẹ́yìnsìn, ó lè ní bùkátà sí irú ẹ̀tọ́ wo lápèjúwe, tó bá ní irú ẹ̀tọ́ wo nínú.
Irú ó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ owó àbí ẹ̀tọ́ ọmọlúwàbí ẹlòmíì. Bí irú ọkùnrin nísìnyí tí a mọ̀ sí wípé ó ní àrùn kó máa tẹ̀lé àwọn obìnrin olóbìn, for instance. So nǹkan àmọ́mọ́ ni. So àwa lábẹ́ irú hadithi yìí ìpìtọ̀ ká bu àṣírí rẹ̀. Nísìnyí irú àwọn tó ti jàǹbá yẹn tábà ní ká sọ àlẹ́sà àmú àkàwé wa ìpè bí irú lágbájá àbí bákan. So ó ní ẹ̀tọ́ àwọn ẹlòmíì nínú. Mi ò bóyá etí mò ń tura láti ṣe lálàyé ó.
Kò tí ì yé mi.
Assalamu alaikum.
Aleyhi salam.
Nǹkan tó ń sọ ní pé a fẹ́ sọ pé lágbájá ó ṣe aburú pẹ̀lú lágbájá, ẹnì kan ò lè dá sí náà sí. So tá a bá dárúkọ ẹni tó bá sì ṣìnà àti tútù ẹni yẹn náà ní àṣírí nìyẹn, ẹni kejì tó bá sì ṣìnà.
Nínú irú ìṣesí yẹn, ó tó ká ṣe iktifa pẹ̀lú àìdá tẹ́ni yìí. Sọyẹ́nsìn, ó tó ká kẹ́yẹn pé ká fi máa lórí àìdá tẹ́ni yìí láì dárúkọ ẹlòmíì mà. Sọyẹ́nsìn, wallahu ta'ala alam. Aleykum salaam sala.
Ìbéèrè ìsámàlẹ̀.
Aleykum salaam.
Ìbéèrè tèmi lórí ti mọ́lùdí.
Naam.
Wọ́n ṣàlàyé pé ìzàgáyà bí kí wọ́n máa ń pè tí wọ́n sì. Ẹnìkan bẹ̀rẹ̀ jẹ́ pé ọ wà bẹ́ẹ̀. So àwọn àṣọ nǹkan tó kó kú díẹ̀ káàtó kọ́ yẹ kó sí. Wọ́n ní high chief imam mẹ́mẹ́ sí àwa mímọ̀ láti mọ̀ àìtọ́ bá jẹ́ pé ọ̀dà ló kú díẹ̀ káàtó so bẹ́ẹ̀ kí imam kú nílé. So àtà láti kọ̀mọ́sẹ̀ sá wọ́n wá gbọ́ pé ṣé chief imam wọ́n wọ̀ ní ẹni ọ̀là tó lọ́wọ́ àti ìlú wa rẹ̀. Position tó òun chief imam lòun lọ́wọ́ àkọ́kọ́ ní ti pé ọkùnrin kẹ̀kẹ́ ṣe ọ̀rá ìṣòro fún wọn dáwà ní káláìsọ̀ púpọ̀ ọ̀bá kọ́ báwo ni àrùn tó pé majority chief imam náà lọ sáà.
Allahu musta'an. Kò tọ́ fún mùsùlùmí kan kó sì dájọ́ àlìjẹ́nà tàbí iná fún ẹlòmíì. Bó tilẹ̀ wù kí èèyàn dáa tó ní mímá sí wa, a ó máa gbèrò dáadáa fún ni wípé à ń gbèrò kọ́lọ̀ kó ṣe lọ́mọ àlìjẹ́nà, ṣùgbọ́n a ò tó ká dájọ́ pé ọmọ àlìjẹ́nà ni. Àwọn tá a lè fi gbogbo ẹnu pé wọ́n lọ́mọ àlìjẹ́nà náà làwọn tẹ́rì wá lórí wọn pọ́ ọmọ àlìjẹ́nà ni wọ́n. Ṣùgbọ́n èèyàn kan ò lè jókòó níbì kan kó wo ẹnìkan kó ní ọmọ aná lélẹ̀, ọmọ àlìjẹ́nà lélẹ̀, kódà bí nítorí yìí ṣe mùsùlùmí. Torí pé A ò mọ kí ni ó sì gbẹ̀yìn. Bákan náà, eléyìí fi hàn wá wípé gbogbo ẹni tọ́lọ́run bá gbé sípò olùmọ̀ kó ṣọ́ra. Yawma yud'a kullu unasin bi imamihim. Idh tabarra'a alladhina tubi'u min alladhina ittaba'u wa ra'aw al-'adhab wa taqatta'at bihim al-asbab wa qala alladhina ittaba'u law anna lana karratan lanatabarra'a minhum kama tabarra'u minna kadhalika yurihim Allahu a'malahum hasaratin alayhim wa ma hum bikharijina minan nar. Eléyìí yẹ kó dẹ́rù báyà tó bá dijọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, àwọn tí àwọn èèyàn ń tẹ̀lé láyé, torí pé likulli mri'in minhum yawma idhin sha'nun yughni, ní ti ń bẹ níwájú oníkálukú ti tó, kò sí tán láti gbọ́ tẹlómi. Tó bá rà wọn tí wọ́n tẹ̀lé láyé yẹn, yóò bọ́pá bọ́sẹ̀ lọ́rọ̀ wọn, yóò lóun ọmọ ẹ má dákọ̀ mi o. Àwọn tí wọ́n wá tẹ̀lé wọ́n wá máa ní èé ṣe bẹ́yìn ilẹ̀ kọ́ wa ní gbogbo ń tà ń ṣe, ẹ̀yìn náà láti fi ń tẹ̀lé. Wọ́n wá máa ní tó bá jẹ́ sí pé Ọlọ́run ọba dábàá ní opportunity mi ni, law anna lana karratan lanatabarra'a minhum kama tábà jẹ́ sí pé opportunity mi bá ń bẹ fún wa ní ká padà lọ sílé ayé, àwọn náà bá bọ́pá bọ́sẹ̀ lọ́rọ̀ wọn, ká kó lẹ́yìn wọn bí wọ́n sì kó lẹ́yìn wọn, bí wọ́n sì padà lẹ́yìn wọn lónìí. Ọlọ́run ní gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ láti máa fi iṣẹ́ ọwọ́ wọn hàn wá, hasaratin alayhim, láwọn tí wọ́n ń kábàámà lórí in tí wọ́n gbélé ayé ṣe. Wa ma hum bi kharijina minan nar, kí kábàámà wọn kò ní ká kó wọn kó nù náà. Tó bá jíjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama, irú èsì tó fọ̀ ńgbà tẹ pàkíyèsí rẹ̀ yóò náà ni ó fọ̀ pé lágbájá ló wọ́n tẹ̀lé, lágbájá yóò sì ní tiẹ̀ gan kò tí ì mọ́ bò ní ó sì bọ́n wájú Ọlọ́run. Kí ló fi yẹ ká sọ́ra, pàápàá jùlọ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ àtàwọn onímímà. So irú ẹni bẹ́ẹ̀, ntí àjẹ́ kó yé ni wípé kì í ṣe pé à ń sọ pé ìmáàmù kan yóò wọ̀ náà àbá fi àbá dájọ́ náfẹ́ nìkan, adájọ́ àlìjẹ́nà fẹ́ lómi, ṣùgbọ́n ìmáàmù yun kì í sòun ní ṣẹ̀ríà. Ká kọ́ lẹ́kọ̀ọ́ kan pé ìmáàmù yun lọ bí léèrè pé kílẹ̀ rí ń tẹ̀sí, ẹbí léèrè pé sọ fẹ́ gbalada sí yóò gbalada ìyà tó fi ra rẹ̀ jẹ nínú òrùn, tó bá lóun ó gbalada mọ́nà ní pé tọ̀ ṣebí nítorí pé ó jẹ́sìn ló fi fẹ́ gbalada ní bẹ́ẹ̀ ni. Irun kíkí alẹ́ rí fún Kùránì torí pẹ́ sìn ni, àwọn gbígbà alẹ́ rí fún Kùránì torí pẹ́ sìn ni. Ẹ bá ka ọlọ́kan ọjọ́ kan àwọn ìjọsìn tó yẹ pé ẹ̀rí ń bẹ fún Kùránì, eléyìí kílẹ̀ rí pé kẹ́ ẹ máa ṣe ń tẹ̀ ń ṣe yìí nínú òòrùn, kẹ́ ẹ dí gbogbo ọ̀nà, kẹ́ ẹ fara ní mùsùlùmí àti ẹni tí èsì mùsùlùmí, kẹ́ ẹ máa lọ kẹ́ ẹ máa bọ̀ nínú òòrùn. Àwọn sàbí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ṣé bí wọ́n ṣe fìfẹ́ hàn òjíṣẹ́ Ọlọ́run ọba nù? Ẹlẹ́ẹ̀nífẹ̀ẹ́ rẹ̀ kò sápẹ̀rẹ̀ ìfẹ́ rẹ̀ kankan lára yín. Ẹ wà á rán sí ìmáàmù pé kó lọ bí lè máàmù léèrè pé ẹ̀rí ìrun kíkí ń bẹ nù Kùránì, ẹ̀rí àwẹ̀ gbígbà ń bẹ nù Kùránì, ẹ̀rí zaka yíyọ ń bẹ nù Kùránì, ẹ̀rí hajj ṣíṣe ń bẹ nù Kùránì, kí lè máàmù mú ẹ̀rí mọ̀lídìí wa nù Kùránì? Nítorí pé ẹni tọ́rọ̀ òye ni, ẹ gbọ́dọ̀ lo òṣùlùbù tí ọ̀rọ̀ fi yé fún. Nígbà tó yẹ sí pé tí ìmáàmù yìí nìkan ló fẹ́ gbọ́ yìí, tó bá wá lọ, in tó bá wá bá bọ̀ yóò dìtámì ibi tẹ́ ti tẹ̀síwájú pẹ̀lú rẹ̀, torí pé aláìmọ̀kan ni. Kọ́lọ̀ kó sọ wa, kó ṣàánú wa. Wallahu a'lam.
Sọ́wọ́n
Aleykum salaam tó lọ.
àfa ìbéèrè tèmi, irú àwọn tí wọ́n máa ń yọ kídìní wọn tí wọ́n máa ń tà fáwọn èèyàn, tí wọ́n bá kú, kí ìdájọ́ rẹ̀ nínú ẹ̀sìn?
Ẹni tó ṣe in the process pé ó fẹ́ ta kidney fẹ́ lómi, àkọ́kọ́ náà, kí ni ìdájọ́ títa kidney yẹn náà fúnra rẹ̀? Ó dà pé béèrè kan ti wáyé níjókòó yìí nípa ṣíṣe bẹ́ẹ̀, tá a fi béèrè àfitì lórí pé a ṣe ìwádìí lórí rẹ̀. Ìwádìí ò tí wáyé lórí rẹ̀. Inṣàlá pẹ̀lú eléyìí, inṣàlá ṣe ìwádìí lórí ìbéèrè yẹn. Kí ni ìdájọ́ Kéèyàn ta pàtì ara rẹ̀ generally, kí ni ìdájọ́ rẹ̀? Ṣé halal ni àbí haram? Ìdájọ́ rẹ̀ ni ó wá determine ipò ẹni tó kú lásìkò tó ń ṣe kíni, lásìkò tó ń ṣe lọ́wọ́. Wallahu a'lam.
Sáwọn
Wa alaikum salam tó náà.
Níbi àdísì tẹ́ bá kà tán nísìn, ẹni tó bá wà ní tí wọ́n kóra wọn jọ nínú ilé Ọlọ́run tí wọ́n kóra wọn lẹ́kọ̀ọ́.
Náà.
Tọ̀ sí ilé Ọlọ́run tí wọ́n mí ní ṣé wọ́n bọ̀rọ̀ jẹ́ mọ́ṣáláṣí ni àbí?
Náà náà ń bẹ́nu àwọn àlàyé tí ó ń bọ̀ lọ́wọ́ wájú. Àwọn olùmọ́ní in tó fà tí Ọlọ́run bá fi gbogbo àwọn nǹkan tá a kàkà lẹ̀ yẹn kẹ́ wọn, li sharafil makan, torí àpọ́nlé táyé yìí ní, àpọ́nlé tí mọ́sálásí ṣe kíni, tí mọ́sálásí ní. Kí ṣe pé wá tí yẹn bá ń ka Kùránì nínú yàrá rẹ̀, àbí tí ẹ péjọ tẹ́ ń ka Kùránì, ẹ ní gbalada ṣíṣe bẹ́ẹ̀, tí ẹ ń ka Kùránì, tẹ́ ń kọ́ra yín ní Kùránì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ ní ládàá ṣíṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ládàá àtọ́lá tí òjíṣẹ́ Ọlọ́run bá kàkalẹ̀ nínú hadithi yìí yóò ṣẹlẹ̀ sáwọn tí wọ́n kóra wọn jọ nínú ibo, nínú masalasi. Wallahu a'lam. Naam, wa alaikum salam tó lọ. Naam, ṣe.
Ìbéèrè mi lórí arákùnrin kan tó fi ìwà jàhílíyà tó fi para rẹ̀. Arúgbó ni nǹkan tó sì wà pẹ̀lú tí ẹ̀ bá wà lórí àná rẹ̀, bàbá rẹ̀ àti ẹni tí ọfẹ́ ọmọ rẹ̀ fún ojú kan náà wà. So ọ̀sẹ̀ ìbímọ, ọmọ tí ìpẹ́ nǹkan lọ ló bá tó fún ní oyún mi. So ọwọ́ wò pé òun tó jẹ́ kóun sẹ́ ìbímọ tó wọ́n tí ju oṣù 6 lọ, oyún lòun tó ní. Wọ́n wá ní nǹkan ojú tì ní pé kí wọ́n mọ̀ kóun lóyún. Òun fẹ́ káwọn èèyàn mọ̀ kó bá lóògùn sí. So ògùn tó wá lóhun ló fa sábàbí ikú rẹ̀. So irú àwọn ilé òun láti ṣe wọ́n lọ para rẹ̀ náà nínú ìṣẹ̀lẹ̀ àní ilé òun orú mi lójú.
Allahu musta'an. Allahu musta'an. Oyún tí kìí ṣe oyún zina, àwa náà ni fìtínà ara wa, pàápàá jùlọ àwọn obìnrin. Irú ẹni bẹ́ẹ̀ kò tó gbọ́dọ̀ rìn ní gbòòrò má, wípé òòrì ọmọ wọn tí pósù 6 lọ́wọ́ rẹ̀, ó tún ti lóyún lẹ́nu ìwọ̀n àníkìní. Nísìnyí irú ẹni yìí kò dá ara rẹ̀ pa, ẹ̀mí méjì ló pa báyìí nísìnyí. Ó para rẹ̀, ó sì tún pa oyún, ẹ̀mí tí Ọlọ́run dá sára oyún yẹn ó pa. So kọ́lọ̀n kó ṣàánú fún wa. Ẹ̀sìn ló yẹ ká fi tò sẹ̀mí wa, kì í ṣe táwọn èèyàn ó ṣe gẹ̀rẹ̀, ní táwọn èèyàn ó wí. Sí ọkọ ní kì í sóhun lòun lóyún ni, nítorí káwọn èèyàn má bàa sọ pé ìjọ náà lẹ́wà bí kan tẹ́ tó ti lóyún omi, nítorí ìyẹn lásán iná ni a ó fi gbé ìtìjú Ọlọ́run bá àwa ní tìjú Ọlọ́run, nítorí táwọn èèyàn ó wí, àwa ní tìjú Ọlọ́run, á ṣe ń tí a fi tẹ́ àwọn èèyàn nínú. Gbogbo eléyìí àìmọ̀kan a máa ṣokùnfà rẹ̀, lílẹ̀ ìmánì a máa ṣokùnfà rẹ̀ pé àwọn yóò fi mí ṣe yẹ̀yẹ́. So torí pé àwọn yóò fi mí ṣe yẹ̀yẹ́ wọn, in tí ò da tó takotọ́ Ọlọ́run yun, a wà fún ní preference, a prefer láti ṣe tí ò da tó takotọ́ Ọlọ́run nítorí kí káwọn yẹn lè yọnu. Gbogbo eléyìí ó yẹ ká ṣọ́ra fún. Ìsìn bẹ́ẹ̀ nù nǹkan tá a máa fi wọn ìmánì wa gan wò. Sí táwọn èèyàn ń fẹ́ la fẹ́ ṣe ni àbí tọ́lọ̀ ń fẹ́ ká mọ̀ bíra wa léèrè. Torí pé ọmọ èèyàn lẹ́yìn ìgbà tó bá ṣe tí wọ́n ń fẹ́ yàn gan tán, kì í ṣe pé wọ́n fi ọ́ lẹ̀ fa. Tó bá tún dàgbà tẹ́ ẹ̀ tún tètè lóyún lé náà pé ìṣẹ̀lẹ̀ náà tún wá tí dàgbà tó ni àbí èwo lẹ̀ tún dúró dè. So àbùrọ̀ wa máa wá ìyọnu ọmọ èèyàn. Kò sí èyí tẹ́ ẹ ṣe tẹ́ ẹ bọ́.
Ẹ sẹ̀wáwò ni ẹ tètè lóyún lé o, ẹ tètè lóyún lé o. Sáwọn ọmọ wọn náà wàá dàgbà, ṣé èyí tí wọ́n bí kàn yín ọjọ́ orí rẹ̀ mọ̀ ti ń tó báyìí, wọ́n tún máa bá yín kà, wọ́n mọ ọjọ́ tẹ́ bí gan jù yín lọ. So àbúrò parí èèyàn nítorí irú nǹkan báyìí. Irú bá tí Imam Shafi'i fi ní ridha nas ghayatun la tudrak, ìyọnu ọmọ èèyàn nǹkan kan ní tó yẹ sí pé èèyàn ò ní lè achieve ẹ̀, èèyàn ò lè achieve ẹ̀ bí kọ́ mi èèyàn yọnu sí ọ. Tó bá jẹ́ sí pé ilẹ̀ yẹn wá tí èèyàn fi wọnú sàárè, èèyàn ò ní rí. Ilé ìbá jẹ́ sí pé ìyọnu Ọlọ́run ló yẹ kéèyàn wá, tọ́lọ́run bá yọ́nú sí yàn, yóò ṣe ìyọnu ọmọ èèyàn lọ́nà èèyàn. Dìrìbì tọ́lọ́run bá nífẹ̀ẹ́ ẹ̀dá kan, yóò sọ fún Jibril pé òun ti nífẹ̀ẹ́ rẹ̀, ìwọ náà nífẹ̀ẹ́ rẹ̀. Jibril ó sì pé gbogbo àwọn tí wọ́n ń bẹ ní sánmà pé Ọlọ́run bá ti nífẹ̀ẹ́ lágbájá, gbogbo yẹn nífẹ̀ẹ́ rẹ̀. Wa yuj'alu lahul qabulu fil ard, wọ́n sì ṣe ní nífẹ̀ẹ́ rẹ̀ lọ́nà èèyàn lé àwọn tí wọ́n ń bẹ lórí ilẹ̀ lérí. So ìyọ́nú Ọlọ́run ló yẹ ká wá, kì í ṣe ìyọ́nú àwọn ọmọ èèyàn. Kí Ọlọ́run bá kí wọ́n ṣe ìyọ́nú sí wa. Báyìí ni a ó fi jókòó ti bi idhnillahi tabaraka wa ta'ala. Gbogbo ohun tí a wí tó ṣe rírí ẹ̀rú ń gbọ́ Ọlọ́run àti sunna da Muhammad sallallahu alaihi wasallam, kí Ọlọ́run bá kí ó san alẹ́ san wíwí àti gbígbọ́. Ètò kù díẹ̀ káàtó kọ́ Ọlọ́run bá kí ó ṣe àmójúkúrò fún gbogbo wa. Hadha subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Ní ìparí, ọ̀kan nínú àwọn àáfà tí Ọlọ́run bá kádàrá pé kó sípò padà ní inú ọ̀sẹ̀ tí a lò parí, Ustaz Abdullah Yusuf, ọmọ ìyá ni tá a mà lójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run ọba láti mà nínú lílọ bíbọ̀ rẹ̀ lórí pé a fẹ́ ṣàlàyé ẹ̀sìn fáwọn èèyàn náà ni. Ṣùgbọ́n tásìkò ẹ̀dá bá ti tó, kò sẹ́ni kankan tó lè fi kún mọ́. Kí Ọlọ́run bá kí wọ́n ṣàìṣe àmójúkúrò fún, kí Ọlọ́run bá kí ó foríjìn, kí Ọlọ́run bá kó kẹ́ kó gẹ́ lásìkò títí wa náà bá tó, kí Ọlọ́run bá kí ó jẹ́ kí ó bá ìmánì lára wa. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik.